Ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò Àṣírí Ayé pẹ̀lú Yèyé Oge Òrèǹté àti bàbá àlùbáríkà Òbídànù nílùú Ìgbòdú. Lórí ètò lẹ́nìí, kí la mú wá fún, kí la fẹ́ gbé yẹ̀wò? Wá nǹkan fìdílé, ká fìdílé nǹkan ẹ̀jẹ̀ àjọṣe bí a ṣe ń ṣe kó bá lè rí bó ti rí. Bàbá, ẹ kú dédé àsìkò yìí, a kú àṣepọ̀ ọdún.
Yèyé Oge.
Sá.
Yèyé Oge.
Sá.
Ah, àdúpẹ́. Ìyá olóyè tó ní kòdú àmọ̀sọdún ọlọ́mọdé àṣẹ tẹ̀mí lálẹ́ kìámọ́. Ọlọ́run kó ṣàánú wa o lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí o. Gbogbo ọ̀tún, gbogbo òsì. Àwọn olórin kan wọ́n ní àmọ̀nà tètè dé o, àmọ̀nà tètè dé, ayé ń dàrú lọ, àmọ̀nà tètè dé o. Ọlọ́run ọba aláwọ̀ lọ́ba àmọ̀nà. Ọlọ́run sì ti débẹ̀, dákun má kú òun bẹ́ẹ̀ o.
Àmín.
Dákun má kú òun bẹ́ẹ̀ o.
Àmín.
Ṣàánú wa o.
Àmín. Bàbá, lè ní ọ̀rọ̀ tá a fẹ́ gbé yẹ̀wò lọ́rọ̀ tó lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí Yorùbá ní ó ń bọ̀ ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ ní nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ní ìlú Ìbàdàn ní ọjọ́ Sátidé, níbi tí àwọn kan ti wọ aṣọ àwọn ológun ilẹ̀ wa tí wọ́n sì kì í ṣe ológun Nàìjíríà, tí wọ́n ya wọ̀ ìlú Ìbàdàn tó láwọn fẹ́ gba òmìnira Oòduà Nation. Gbàtọ́lẹ̀ fọlọ́fàbọ̀, ìyẹn Sunday Igboho tí ó ń pariwo Oòduà Nation, ó lóun ò mọ̀ kankan nípa ẹ̀. Òun ní bàbá kan ní Dúpẹ́ Onítìrẹ, ìyẹn ìyàwó Abíọ́lá, bàbá Akíntóyè ló ní Dúpẹ́ Onítìrẹ, ìyẹn ìyàwó Abí kan nínú àwọn ìyàwó Abíọ́lá ló wà ní ìdí ẹ̀. Ó dẹ̀ ti nà pápá bòrà lọ́kọ̀ wọn lọ́ bá ìbọn lọ lóríṣiríṣi lọ́wọ́ wọn. Wọ́n dẹ̀ ń jẹ́ kó yé wa wípé ọdún kejì rèé tán ti ní àwọn bíi àwọn náà ti ní station kéékèèké sí Ìbàràpá, ìlú Ọ̀yọ́, àwọn ibì kan ní Ìbàdàn. Bàbá, ṣèṣe pọ̀ tẹ̀ tẹ̀ ń sọ ló délẹ̀, torí Ìgbòho tó pariwo Yorùbá Nation, ó lóun ò rán wọn, òun ò mọ̀ wọ́n rí, òun ò mọ̀ kankan pa ẹ̀ wá ní tìyàwó Abíọ́lá báyìí.
Ó ṣe é, Yèyé Oge. Wọ́n ní ń bọ̀ ń bọ̀,
àwọn là ń dẹ́ẹ̀dẹ́.
Àwọn kọ́ là dẹ́ẹ̀dẹ́, ìfura là dẹ́ẹ̀dẹ́ o. Ṣebí nǹkan tí ń bá ń bọ̀ lódò là á dá wọ́n dẹ̀. Tí ń bá ń bọ̀ níta gbangba, kí náà dẹ̀dẹ̀? Ìfura àtàdúrà là dẹ̀dẹ̀. Ṣe rí ọ̀rọ̀ ayé yìí, bóyá àwọn olóṣèlú wa ni o, bóyá àwọn adarí wa ni o, wọn èé ká ọ̀rọ̀ àwọn ẹni Ọlọ́run kún. Ọ̀rọ̀ ayé, ọgbọ́n ara wọn wọ́n máa ń tẹ̀lé. Nígbà tí a ti fẹ́ bẹ̀rẹ̀ ìbò ni mo ti sọ pé ọ̀tẹ̀ wà ńlẹ̀, àbí mi sọ bẹ́ẹ̀? A tún dìbò tán, mo ní ọ̀tẹ̀ wà ńlẹ̀, àbí mi sọ bẹ́ẹ̀? Ńgbà tí a tó búra, wọ́n ní wọn ò lè búra o, wọn ò lè ṣe kinní kan o. Mo ní wọ́n á búra fún Abíọ́lá àbí Tinubu, yóò sì rí ìjọba yẹn ṣe, ṣùgbọ́n yóò kọ́kọ́ lé, àbí sọ bẹ́ẹ̀? Ó lé àbí ò lé? Ó lé. Ṣe rí, à ń tanra wa ni. Àdúrà ní ń gbà lórí wa, à ń tanra wa ni. Àdúrà ló ń gbà lórí Nàìjíríà. Ọ̀tẹ̀ àdúrà ló ń sì ń ṣe, àṣùgbọ́n àdúrà yẹn ò tó. Àdúrà ló ń gbà lórí Nàìjíríà. Àwọn èèyàn kan bẹ lábẹ́lẹ̀ tí wọ́n pètè ọ̀tẹ̀. Ntẹ́mi mọ̀ràn tẹ́mi ó fún èyí tẹ́ pè ní kínní ajàjàgbara yẹn, Sunday Igboho, kó má lọ́wọ́ sí o, kó má lọ́wọ́ sí o.
Ṣe Sunday Igboho.
Tó bá dẹ̀ lọ́wọ́ sí, ibìkan lèèyàn gbà wáyé, ibìkan náà lèèyàn gbà padà. Bọ̀tí owó téèyàn bá níyàn, èèyàn á yá èèyàn. Ńgbà tí ó wà láhàámọ́, ẹ béèrè ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ mi, àbí bẹ́ẹ̀ kọ́? Mo ní wọ́n á fi í lẹ̀, á sì padà, bọ̀tí kó sọ̀rọ̀ ẹ̀.
Kó ṣọ́ra fọ́rọ̀ sísọ, kó ṣọ́ra fún bíbú yàn, kó ṣọ́ra sí à ń sọ̀rọ̀ fáwọn aṣíwájú. Ìgbà tó dẹ̀ ti dé, mo rò bí ó gbọ́mọ̀ràn yẹn. Èmi ò tí ì rí kó máa bú ààrẹ, èmi ò tí ì rí kó máa bú àwọn èèyàn kankan. Wọn ò dẹ̀ tí wàá sọ fún mi. Ó dàbí pé ẹni tó máa ń gbọ́mọ̀ràn ni. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì máa ń gbọ́mọ̀ràn tí èèrè ni fún un nímọ̀ràn? Bọ̀tí ọ̀rọ̀ èmi kọjá irú àwọn ọ̀rọ̀ yẹn, èmi kàn mẹ́nu yabẹ̀ ni. Torí pé ẹni tó ń sàsọtẹ́lẹ̀, téèyàn bá hùwà kan tí ó ṣẹlẹ̀ sí làwọn òkùnkùn sọ fún un. Bọ̀tí tó lè fi lu ayé tiẹ̀ gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ mi fún un ni pé kó ṣọ́ra o, kó ṣọ́ra o. Ńbẹ̀ ni mo ti sọ pé kó má di láti kọrin jọ́sí pé a ó mẹ́rin jọba ẹ̀wẹ́ kú ẹ̀wẹ́lẹ́, a ó mẹ́rin jọba ẹ̀wẹ́ kú ẹ̀wẹ́lẹ́. Àjàpá fọgbọ́n ẹ̀wẹ́ jẹ́rin sí kòtò lọ́lọ́jọ́ dé o. Ó má kàrà tí ń fún. Kí ni mo lẹ̀ mú un lọ, afẹ́ mú ọlọ́ọ̀lú ni, àfi ọjọba ni. Wọ́n ti gbẹ́ kòtò kalẹ̀. Àjàpá ń ṣe gúrúgúrú wájú ẹ̀, ń gbàkàrà ń tẹ̀lé, ń gbàkàrà ń tẹ̀lé. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí? Àwọn ọ̀bàyéjẹ́ wà nú àwọn tó lówó. Ọlọ́run jẹ́ arẹ́sìn wà nílé, Ọlọ́run má jẹ́ arẹ́sìn òun pẹ̀lú wọn, wọ́n jọ ń wẹ́sìn kí. Kí ni mo wí?
Ọlọ́run jẹ́ arẹ́ṣin wà nílé, Ọlọ́run jẹ́ amárẹ̀ṣin lọ́jọ́ ń wẹ́ṣin kiri.
Ọlọ́run má jẹ́ arẹ́sìn òun pẹ̀lú wọn, wọ́n jọ ń wẹ́sìn kí. Ẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ ọ̀tẹ̀ ni o, ìwà ọ̀tẹ̀ ni o, ìrìn ọ̀tẹ̀ ni o, ìmọ̀ràn ọ̀tẹ̀ ni o. Ìgbà tá a ti rí ọ̀tẹ̀, tá a dẹ̀ ti rí iná ọ̀tẹ̀, kí ló dé ká wá kọ́ adarí wa gẹ́gẹ́ bí Ahmed ọmọ Tinubu, bóun ọ̀bá ṣe lè dìde mọ́ pé òun ò lè lọ, àwọn sọ̀ǹgbé rẹ̀, àwọn nǹkan tí wọ́n lọ sọ pé ó fọ̀tẹ̀ yìí, kí ló oògùn ẹ̀? Aládùúà ni. Ókè, àwọn wòlíì ò gbẹ́yìn kán yọjú sí wọn, ẹ bá wa bẹ lọ́run lórí ọ̀rọ̀ ọ̀tẹ̀ kọ́ mọ́ ní yọjú mọ́. Ẹ wọ ẹlẹ́sìn ká àbáláyé, ẹ bẹ̀ wọ́n, ká bẹ̀ àwọn àfáà ká kó jọ. Ọlọ́run bá wa paná ọ̀tẹ̀ Nàìjíríà yìí, ẹgbìnrin ọ̀tẹ̀ tó jẹ́ pé bá a ṣe ń pa kan nìkan ń rú, bá a ṣe ń pa kan nìkan ń rú. Gbogbo ẹ̀ ó padà wálẹ̀. Mo sọ ń jò ní, mo ní kọ́mọ Nàìjíríà ò ní sùúrù, bọ̀tí ọ̀tẹ̀ wà ńlẹ̀. Dọ́là tí mo ń wálẹ̀ àbí ò wálẹ̀? Dọ́là wa ń wálẹ̀, nǹkan tá à ń jẹ ò wálẹ̀. Ṣé dọ́là là fi ń ra iṣu? Ṣé dọ́là là fi ń ra gàrí? Ṣé dọ́là là fi ń ra epo pupa? Ṣé dọ́là là fi ń rọ̀gẹ̀dẹ̀? Ṣé dọ́là là fi ń ra rú? Àláàánú ara wa Nàìjíríà ni. Ṣe rí àwọn ọmọ yẹn, àwọn tó ń rú wọn, wọ́n ń bẹ, but àwọn òdẹ̀ wá tó ń dùn mí fúrú àwọn àgbà burúkú bẹ́ẹ̀. Ọmọ tí wọn ò sí nílùú yìí, àwọn ọmọ yẹn ni wọn ò ronú, àwọn ò ronú, wọn ò ronú. Tí wọ́n bá ronú pé ìwọ bàbá tó rán mi ń ṣẹ́, níbo lọmọ tiẹ̀ wà? Ìwọ ìyá tó rán wa ń ṣẹ́ yìí, níbo làwọn ọmọ tiẹ̀ wà? Tó bá jẹ́ ìyàwó Abíọ́lá, òkè ikú kíná pọkọ tiẹ̀, ọkọ tiẹ̀ ikú kíná pa á, níbo ló lọ tí ò dé? Oúnjẹ wo ló jẹ gbẹ̀yìn? Àwọn wo wọ́n fún un nírú oúnjẹ yẹn? Àwọn ọmọ yẹn ò ní rònú ni. Sórí tẹ́dá ọ̀bá ní rònú tó gùn dílé, Ogun ìdílé mọ̀ lágbára, ogun ìdílé mọ̀ lágbára. Ẹ wá kó àwọn kan sòdí, ẹ wá kó wọn sòdí, ẹ kó wọn sẹ́yìn, ẹ kó wọn sẹ́yìn. Ẹ wá sọ pé káwọn ẹ máa jó lọ, à ń wẹ̀yìn ẹ, máa jó lọ, à ń wẹ̀yìn ẹ. Abánitán, abánidá kì í bá ní tán, abánitán kì í bá ní débẹ̀, abánidébẹ̀ kò ní yọ padà padà. Àwọn ọmọ yẹn tí wọ́n bá ọpọlọ wọn bá máa pé, tí làákàyè bá máa wà lára wọn, wọ́n tètè padà, torí ìwọ̀nba àdúrà tá à ń ṣe yìí, ó kọ́fà yẹn. Kí ni mo sọ? Ó kọ́fà yẹn. Àwọn yẹn kan kò sí àṣírí nǹkan tí wọ́n ṣe. Mo sọ pé àáfàá kan lè gba béèlì Nàìjíríà. Àwọn àdúrà táwa ń bẹ Ọlọ́run yìí, ó kọ́fà pé kéèyàn fẹ́ dìtẹ̀ kan kọ́ lọ́ mọ́ mu ní Nàìjíríà lákòókò yìí. Tí wọ́n bá ní bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run tú àṣírí nù. N tá fi mọ̀ pé àdúrà ń gbà nù. Ṣé bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nù? Sásòrọ̀kì ni wọ́n lè lọ. Àwọn tó pọ̀ lọ wọn ò pé. Ṣé kò ní wọ́n wá? Wọ́n á lọ ilé ìjọba nìbàdàn, wọ́n kíra wọn sínú ọkọ̀, wọ́n lọ ń tà sí, àbí wọ́n fẹ̀mí ara wọn ṣòfò, àbí ìyà tọ́lọ́run ti kọ fún wọn pé wọ́n jẹ, tí wọ́n ń jẹ, wọ́n ti ń jọrọ̀ lábẹ́lẹ̀, wọ́n ń jẹ mínímù mínírààsì, wọ́n ń mu gbogbo ẹ̀ lábẹ́lẹ̀. Ọlọ́run ní àgbà lẹ́nu yín, àwọ̀ ẹ̀tẹ́ ẹgbẹ́ padà lọ gbà á ńlọlọ́run sọ fún wọn yẹn. Ẹ ọlẹ́ni sàká bá wọ owó ẹ̀ tí ò yọ, tọ́lọ́run bá fẹ́ yọ sàká, kò ní mọ níwọ̀n sàká mọ́, kódà yọ yọ ràímì mọ́. Ọ̀gbẹ́ lómi mọ̀ ń jẹ́ sàká. Tọ́lọ́run bá fẹ́ yọ sàká, yọ yọ Kàrímù, yọ yọ ràímì, yọ yọ gbogbo ẹ̀ kó tó wá yọ sàká lára rẹ̀. Ọlọ́run ó yọ Kàrímù, yọ yọ sàká lára àwọn ọmọ yẹn tí wọ́n bá ṣọ́ra wò. Àwọn bàbá tí ń wá rán wọn, ẹ̀ ń ti ọmọ ọlọ́mọ síjà àkókò, ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé àwọn ti ní pásítọ̀tù, wọ́n ti lù ú lóǹtẹ̀ kalẹ̀. Níjọ́ tẹ̀sí kínní yẹn làwọn ó travel. Ẹ̀yin ọmọ yẹn, kéèyàn ọmọ màmá nírònú. Ọlọ́run o, Ọlọ́run o, Ọlọ́run o, já nírònú o. Ọ̀dà ibi tó rán mi ṣáàjọ lọ ni. Ok, ńbo lẹ́yìn ó dùn ó sí nígbà táwa bá fẹ́ lọ jíṣẹ́? Wọn lọmọ yẹn wọ́n sọ pé lọ́ọ̀yà wà nù wọn, adájọ́ wà nù wọn, kìnnì kan wà nù wọn, èyí èso ológun, ó wọṣọ ológun, wọ́n kọ́ṣọ ológun fún yín. Ẹ sọ ọlọ́pàá, wọ́n kọ́ aṣọ ọlọ́pàá fún yín. Àdúrà ló gbà lórí wa. Àwọn èèyàn ń dìtẹ̀ o, àwọn èèyàn sì ń gbéra ọ̀tẹ̀. Èmi ṣùgbọ́n èmi bẹ Ọlọ́run, èmi sì mọ̀ fún Ọlọ́run pé gbogbo àwọn tí bá ń da Nàìjíríà yìí rú, Ọlọ́run ó bá wa torí wọn bọlẹ̀. Ńgbà ẹ̀ ní Yorùbá lè ṣàlẹ̀ ń wá, Yorùbá jẹ́ ààrẹ adúró, àbí ṣebí tá a bẹ lọ́n fún náà nìyẹn pé tí Tinubu bá wọlé, ọ̀tí ò ní sí mọ́, ara kálukú ó balẹ̀, pé bóyá torí Haúsá tó wà ń bẹ̀ ni. Ókè, nígbà tí Yorùbá tẹ bá wá lẹ fẹ́ gba Yorùbá, ta lẹ fẹ́ fi sàárẹ̀ yín? Ṣé Tinubu ni wọ́n ń bínú ni àbí Ṣètìmà? Torí ètí ò yé mi ní ti yèyé oge, ṣé Tinubu láàní wọ́n tún wá ń bínú ni? Ok, ijó ní ìtàwọn kan ṣèwọ́de, mo ní ọmọ àlè Yorùbá lọ gbọ́dọ̀ jáde ṣèwọ́de, torí pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbélẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ẹ jẹ́ ńgbà àjọ Haúsá ti wà ń bẹ̀, ńjò lọ Haúsá ṣèwọ́de, ńjò lọ Haúsá ṣèwọ́de, ńjò lọ Haúsá jáde, ńjò lọ Haúsá sọ pé ara ni àwọn wọ́n mọ̀ mú un mọ́ra náà ni. Ṣé bàbá, ṣé bàbá kò sépo mọ́, ṣé bàbá àrígàrí mọ́, ṣé bàbá láìsí lọ, ṣé bàbá náà là á sì ń sọ. Ọ̀nà bá ṣe ránkẹ́dẹ́ẹ̀dẹ́, ṣé bàbá wọ́n dẹ̀ ṣe fún ọmọ Yorùbá wá débẹ̀ kọ́ mọ̀mọ́ dá sàkàsà mọ́. Àwa náà ló sì kàn, àwa lóore kàn, àwa nìdùnnú kàn. Àwọn àgbà kan yíyóge fẹ́ sí sọ pé lójú egun, àwọn kan wà ń sálẹ̀ tí wọ́n ń pètè ọ̀tẹ̀.
Àwọn lábẹ́ lọ́run lé lórí kọ́lọ́run tó àṣírí wọn. Wọ́n tí àwọn ọmọ yẹn síwájú ni, ṣùgbọ́n ń pa àdúrà, gbogbo wọn ní ọ̀nà pápá bora pẹ̀lú àdúrà, gbogbo wọn ní ọ̀sà. Ẹni ọba ní Nàìjíríà yọmọdà yóò sá kúrò ńbẹ̀ ni, yóò rí bẹ́ẹ̀, yóò túbà, yóò túṣẹ̀ fún wa, torí bí ń pa wá o, ìyà ń jẹ wá o. Mọ́tò wo wọ́n gbé fún wọn? Àwọn ọmọ yìí níṣẹ́ wọ́n gbọ́kọ̀ fún yín, wọ́n gbé bọn fún yín, wọ́n gbé ta ni wọ́n ní kí wọ́n yìn ń bọn? Torí ọ̀rọ̀ àìnílàákàyè pọ̀ jù láàrin àwọn èèyàn. Ó dà, ta lẹni kí wọ́n yìnbọn fún? Aṣọ ológun tí wọ́n èso ológun, ta lẹni kí wọ́n mú? Ok, ṣé ẹni tí èèwà ṣe ọlọ́pàá kọ́ máa wọṣọ ọlọ́pàá ilẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀? Ọ̀dà, sẹ́ni tí èsè sójà lẹ fẹ́ kọ́ máa wọṣẹ sójà, kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀? Ṣé ẹni tí èsè tí ó mọ̀ ń pa kínní lẹ́ni kó wá kí ni ọ́fíìsì, kí ni wọ́n ń dálẹ̀? Yóò bá lè sàn, kí ni wọ́n ń kó bẹ́ẹ̀? Ta ni wọ́n fẹ́ fi sàárẹ̀ wọn? Kò lè yọjú, kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Kábẹ́ lọ́ni Ọlọ́run, ẹ dákun, gbogbo ẹ̀yin ọmọ tí wọ́n ń tì síjà ẹkùn, wọ́n ń tì yín ni o, wọ́n ń tì yín ni o, wọ́n ń padà o, wọn ò ní bá yín débẹ̀ o, wọ́n ń tì yín ni, wọn ò ní débẹ̀ o. Ààrẹ Tinubu, pè àwọn àáfàá mọ́ra, pè àwọn wòlíì mọ́ra, pè ẹlẹ́sìn ká àbáláyé mọ́ra, kádùá ò jádùá. Ọ̀rọ̀ oúnjẹ mójútó, àwọn ọmọ kéékèèké gbà wọ́n ṣiṣẹ́, ààbò jọ́rẹ́sẹ̀ wálẹ̀. Ọlọ́run gbàdúrà wa o, Ọlọ́run gbàdúrà wa o. Ànírógun ìbànújẹ́ o. Àti bẹ́ẹ̀ lọ́hùn, a dẹ̀ ti sọ pé ọ̀tẹ̀ wà ńlẹ̀, iná ọ̀tẹ̀ náà ní ẹgbẹ̀rin ọ̀tẹ̀ bá a ṣe ń pa kan nìkan yọjú. Ọlọ́run yóò sì jọ àánú wà, yóò rí bẹ́ẹ̀. Ó dijọ́ 8, wàláhùlà.
Wàlá quwwata illa billahi al-azim. Òun náà lẹ ti gbọ́ láti ẹnu bàbá àlùbáríkà. Kọ́lọ́run ṣàánú wa. Iná ọ̀tẹ̀ tó ń jó, kélédùwà bá wa pa pẹ̀lú àdúrà tí gbogbo wa ń gbà. La fi ń sọ wípé ẹ̀yin èèyàn, bọ́tẹ̀ ṣe ń jó, ọ̀tẹ̀ ń jó ní kálukú náà nínú ẹbí ẹ̀, nínú iṣẹ́ ẹ̀, nínú ìṣòwò ẹ̀. Kàn sí bàbá àlùbáríkà webinar ní ìlú Ìgbòdú, ibikíbi tí ẹ bá ti ń bọ̀. Ẹ make sure pé dé Ìkòròdú garage, ẹ wọ mọ́tò lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú junction. Ẹ bèrè bàbá àlùbáríkà tàbí kẹ́ ẹ pé 08023829492, 08023829492. Ire o, Ọlọ́run àṣekínni àbáwádá Nàìjíríà sí àdáwà náà sí. Ó dàbọ̀, ire o.